Gbogbo yìí la kí àwọn àtàsọdún tó kọjá àtúpàdé lẹ́ni ọba Ọlọ́run máa ṣe yìí láṣẹ mọ́. Ó dáná ọmọlé ńlá ni mí o, ọmọlé ńlá ni mí o, bàbá Bariga láfẹ̀yìntì mi ò gbọ́dọ̀ ṣubú o. Gbogbo ọmọlé ńlá.
Ọmọlé ńlá ni mí, bàbá Bariga láfẹ̀yìntì mi ò gbọ́dọ̀ ṣubú.
Ọmọlé ńlá ni mí o, ọmọlé ńlá ni mí. Adio bàbá ní Bariga mi ọmọ Bọ́lájí alẹ́ bọ̀ lẹ́yìn Jagunlabi lára wájú. Ẹni ọlọ́wọ́n ọ̀pá tí ò ní kú ajá pẹ́kẹ́lí mú ni ìwọ kọ́ ọlọ́wọ́n ọba máa ló ṣèyí torí ọmọlé ńlá ni mí o. Tó bá jẹ́ pọ̀ ọmọlé ńlá ni ẹ o, tó bá jẹ́ pọ̀ ọmọlé ńlá ni ẹ o. Jíjọ àná bí kòkò mọ́lẹ̀ ọmọlé ńlá ni mí. Bàbá Bariga láfẹ̀yìntì ya ò gbọ́dọ̀ ṣubú o.
Ọmọdé ńlá ni mí o, ọmọdé ńlá ni mí, bàbá Bariga láfẹ̀yìntì ya ò gbọ́dọ̀ ṣubú.
Dẹ́bùsì fàmà gbáhùn lẹ́nu mi bí mo ṣe ń kọrin. Alájí Arẹwà ojúlówó ọmọ ọ̀gá wa nílé ńlá. Ajíwàsíù Gídádò Amírù wa nílé ńlá. Ọlá ọmọ Odúkọ̀yà ṣàmánú wa nílé ńlá. Ọmọlé ńlá ni wá o. Ẹ̀wòrán ọmọlé ńlá ni wá o. Bàbá Bariga láfẹ̀yìntì a ò gbọ́dọ̀ ṣubú.
Ọmọdé ńlá ni wá o, ọmọdé ńlá ni wá o.
Alájí Gani mi sọ̀rọ̀
láfẹ̀yìntì a ò gbọ́dọ̀ ṣubú.
Ló fi já wípé Àjàpẹ́ Kálímù lọmọ tó ń sọ. Ọmọláyíwọlá lọmọ tó ń sọ. Ẹni tó lówó Ọlọ́run ló fún. Ẹni tó lọ́lá owó Ọlọ́run ni. Èèyàn tó rí mọ́ nílò Ọlọ́run ló dá. Tó kọ́lé Ọlọ́run ló fún. Má torí polówó kó wá máa gbéraga. Gbéraga gbéra sánlẹ̀ ẹ̀yìn ara mi. Ẹni tó kọ́lé Ọlọ́run ni. Ẹ̀rí rí mọ́ nílò Ọlọ́run ló dá. Ọmọlá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọlá máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ọmọlá Odúkọ̀yà Ọlọ́run ló gbé adé bẹ́ẹ̀ ènìyàn kọ́kọ́kọ́. Alájí jíbi ìrìlù mi gbogbo gbẹ̀rígbẹ̀ ọmọlá máa padà lẹ́yìn títí lẹ́ ọmọlá. Òǹsọ̀wọ́ kẹ́hẹ́lì mú mi ọmọlá yíwọlá ṣáàmà mi lélẹ́yìí owó tó bá ná Àjàpẹ́ kẹ́hẹ́lì mú mi olóńkà tó dáwà náà sí níbi ìkọ́mọ́ nínú àlàárẹ̀ o. Adúpẹ́ fọ́lọ́wọ́n ọba Àjàpẹ́ ọlá bàbá ń Bariga mi kò sí ní kú. Bàbá ń Bariga mi kò sí ní tẹ́. Bàbá ń Bariga o kò má ní tí bó bá wọlá Muhammadu yìí o Adéwálé o. Bọ́lá Muhammadu ẹ̀ bá mi ṣàmì àwa ló ṣe yìí fún. Ẹni olówó iṣó tó ń kọ́lé alájà gógóró. Ọmọlá ẹni àníkàtà káfíra àtúpà. Mo ti wá tají tọ́nà o, òṣì Ọlọ́run.
Naam baba bismillah.
Ẹ jẹ́ kí ayọ̀mbá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ṣé bí ànábì ṣe mọ́ lọ́dọ̀ wa nìyí?
Sallallahu alayhi wa sallam.
Ẹ jẹ́ kó wọn àsàlátù yẹn kó túbọ̀ nílẹ̀ dáadáa ní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìwọ tó bá nífẹ̀ẹ́ ànábì dákunjú wọ́n pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Don't feel ashamed. Ó ń ṣe ńlá ní iná aula nọ́ọ̀sù bí yamal kiyamat àkìsàrò òun aláya sọ̀láàt. Nípa àwọn ẹni tí ó máa bẹ lágbẹ́ ọ̀tún òun ń ṣe ńlá àjọ àdàkìyàmọ̀. Òun làwọn tó bá ń ṣàṣàlátù láì mọye ìgbà fún òun ṣe ńlá Ànábì wa Muhammad. Ẹ jẹ́ àní sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó ń ṣe ńlá ò dákẹ́ o, ó ń ṣe ńlá ò dákẹ́. Ànábì ní Mọ̀nfàríhà bí dukhuli shari Ramadan. À ń bẹ́nu oṣù Ramadana, ẹni tó wá dunnú pé Ramadan wọlé dé. Alkerim Awal Baba ń Bariga tún gbé tu ẹ̀ kalẹ̀ nítọdún ní. Tirẹ̀ níbẹ̀ dunnú, wọ́n ní haramallahu jasadahu ala nirani. Ọlọ́run bá yóò ṣe ẹran ro ara ẹni bẹ́ẹ̀ léèwọ̀ fún iná. Ẹja ní alihamudulilayi. Bàbá ń Bariga ló kó wa kún oríire tọdún ní.
Alhamdulillah.
Ọlọ́run dákun má fi lè ṣàṣemọ́. Gbogbo àwa náà tí à ń bẹ ń bí, pàtàkì jùlọ láti orí Alkerim Awal, ó fi kárí gbogbo onílẹ̀ lápapọ̀ àti gbogbo mùsùlùmí àgbáyé.
Amina.
Gbogbo wa náà ẹ jẹ́ kí a jọ bẹ Ọlọ́run fúnra wa, ẹ jẹ́ kí a dìde lórí ẹsẹ̀ wa. I seek refuge with Almighty Allah from the Shaitan the accursed. In the name of Allah, most gracious, most merciful. All praise belong to Almighty Allah, the Lord of the world, the King of the day of judgment. It is you, Allah, we worship. It is you alone we worship, and unto you we seek for help. Guide us, lead us to the right path, the path of those whom you have shown your favor, not the path of those who have gone astray. Àfi àsìkò yìí bí Ọlọ́run fún Bàbá ń Bariga, Ọlọ́run dákun má jẹ́ fẹ́ lè ṣàṣemọ́ láéláé.
Amina.
Àdúrà àgbáyé Ọlọ́run dákun má pa fún wa báyìí.
Amina.
Ìdùnnú wa ló jẹ́, is our pride. Bàbá ń Bariga, our joy. Who want you dead shall go on your beard. Ẹja ní aminu.
Amin.
Al-Fatiha. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Ar-Rahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin.
Amin.
Àmín. Ẹ dákun, ẹ jẹ́ á pariwo àmín lẹ́ẹ̀kan náà.
Amina.
Ẹ dákun, ẹ jẹ́ á jókòó. Mo kí àbáwá àgbà tí wọ́n ń ṣàdúrà bẹ̀rẹ̀ fún wa. Abukakumullahu wala abukakum.
Àmín. Àmín.
Alibarika la ilaha illallah.
Àmín.
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، ومن شهد منكم الشهر فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداء إذا دعاني فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. صدق الله العظيم.
Ẹ dákun, ẹ bá ń parọ́ pọ́lọ́ ń tóbi dáadáa.
Allahu akbar.
Ẹ bá ń parọ́ pọ́lọ́ ń tóbi dáadáa.
Allahu akbar.
Àbùdálé Àṣìṣì Àbíọdún kíbúlà ti ṣúra.
Kíbúlà tí ṣùhàrà.
Ó bí kíbúlà ti ṣúra Sauti ọlá kíbukún. Àbùdálé Àṣìṣì Àbíọdún kíbúlà ti ṣúra bí kíbúlà ti Óyá ìsọ̀tì ọlá kíbukún.
ṣùhàrà.
Àbùdálé Àṣìṣì Àbíọdún kíbúlà
ti ṣùhàrà. Bíbùkún.
Gbogbo wa ẹ̀dẹ́kọ̀ ẹ jáde dé lórí ẹsẹ̀ wa torí àná Muhammad. Ẹ jáde lórí ẹ̀kan náà. Ihtiraman lidukhuli maulana fadilatuhu asheikh Muhammad Murtado Abọ́lájí Adio Babambariga. Kákíwọlé bàbá wa ọ̀kan lọ́mọ.
Mo rí ní Bàrígà àfá mi ni. Mo rí. Ọkọ ìyá mi. Eva. Mo rí Bàrígà. Ọkọ olóńtò. Olórí ológo. Ìlọrin. Ọ̀gá ológo. Ìlọrin. Olórí ẹgbẹ́ ológo. Mo rí. Ọkọ ìyá mi. Mo rí. Mo rí àdìyó. Àfá mi ni. Mo rí àfá mi. Mo rí. Mo rí. Bàbá Bàrígà. Ọkọ ìyá mi. Mo rí. Àdìyó. Alẹ́ ń bọ̀ lẹ́yìn. Lára wájú. Ọkọ ìyá mi. Mo rí. Bàbá Sọ̀tọ̀nù. Mo rí. Onílé ńlá. Mo rí. Bàbá Fáráhàn. Mo rí. Bàbá Sọ̀tọ̀nù. Mo rí. Bàbá mi rà ó. Mo rí. Ọkọ ìyá mi. Mo rí. Olówó orí mi. Mo rí. Mo rí. Olórí ológo tìlú Ìlọrin. Mo rí. Olórí ológo. Ọ̀gá ológo. Olórí ẹgbẹ́ ológo. Ìwọ gangan lógo. Ó ṣe kọ́mọ̀dà. Àwọn ẹgbẹ́ ológo. Ìlọrin. Ṣé kọ́mọ̀dà. Wọ́n kí bàbá mi. Ẹ̀bà. Mo rí. Mo rí. Mo rí. Mo rí. Mo rí. Oṣù Ọlátẹ́jú. Sanwó àrẹwà.
Ọlọ́run ọba làkọ́kọ́ kí ọba tí yóò sí irú ẹ̀ o. Akọ́lọ́run ọba tó tún fún wa lọ́jọ́ èní rí. Ayọ̀ǹbó ní zẹ́ńlá Ànábì Muhammad nítorí àkókò ni ẹ wo bí àṣeyọrí lọ́gá o àgbà oore ni ẹni tọ́lọ́run bá ṣàánú ló ń fún. Ṣàánú mi fàṣeyọrí sínú ayé mi o tóráyé ìka láṣẹ tí wípé kú iṣẹ́ kí ló wí lọ́gá o àgbà oore ni olódo ẹni tọ́lọ́run bá ṣàánú ló ń fún. Ṣàánú mi fàṣeyọrí sínú ayé mi o tóráyé ìka láṣẹ tí wípé kú iṣẹ́. Bàbá ń Bàrígà ẹni tọ́lọ́hún ọba pọ́nlé. Alájì kọ́mándà kọ́mándò kọ́mándù wọ́ndà. Bàbá mi àìnúrídọ́ wọ́n bẹ́ẹ̀ níkàlẹ̀ o.
Ìmùlẹ̀ olówó rí mi bàbá ń Bariga Àdìó àgbáyé o. Olórogún títóbi Ọlọ́run àlà ọ̀kan ṣoṣo ni. Kò lórogún kò lẹ́nìkan tá a lè fi jọ. Ọba tó pamọ́ sínú ẹ̀mí táyé ń wá ká. Olójú ara ò lójú ẹ̀ láyéláyé. Olójú inú nìkan ló lè rí fíntífíntín. Kò sírú Ọlọ́run torí pò nìkan lọ́ba. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ dé látòrí ìtẹ́ mímọ́ o. Àṣeyọrí lọ́lọ́run fi pòwe fáráyé o. Ọlọ́run fàṣeyọrí sínú ayé mi kí ló wí. Àṣeyọrí lọ́gá o, àgbà oore ni.
Eléyìí tí ń bẹ ń bí sọ pé Allahu Akibaru, Allahu Akibar.
Allahu Akbar, Allahu Akbar.
Bọ́ bá dára rẹ lójúlé lérí rẹ náwó fọlọ́hún wípé Allahu Akibaru, Allahu Akibar, Allahu Akibaru.
Allahu Akbar.
Ọba tó láyé àtọ̀run mo gbó òṣùbà fọlọ́hún Allahu Akibaru.
Allahu Akbar.
Ẹ wo mi o, ẹ wo mi, ẹ wo mi o, ẹ wo mi, ẹ wo mi o, ẹ wo mi, ẹ wo mi, ẹ tún mi wò. Èmi ní sẹ́tọ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Allahu Akbar.
Allah tó bá dẹ́ lójú ẹni tí ń bẹ́lẹ́gbẹ́ rẹ̀ gbá léjìká báyìí sọ pé máa wò mí o, máa wò mí, máa wò mí o, máa wò mí, máa wò mí o, máa wò mí. Àní owó mi kò tún mi wò. Èmi ní sẹ́tọ̀ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Allahu Akbar, Allahu Akbar.
Ó yẹ sọ pé bàbá ń bá rí gàdí o, àdàmọ́láhùn àyàtà. Kò sẹ́ni tó wọ ìjọ wa tí ó là lára ìjọ wa.
Masha Allah.
Àṣẹ́wó mórí tàdọ̀ àfa wa. Mo Bọ́lájí Àdìó bàbá wa. Àmì tọ́lọ́ládà ọ̀gá wa. Bó bá jẹ́ ti kéwú bàbá wa. Àdìó mọ̀ Bọ́lájí àfa wa. Ṣe bọ́láhùn ló hàn ọ̀gá wa. Bó bá jẹ́ tàṣírí bàbá wa. Ọ̀gá ni mo Bọ́lájí bàbá wa. Kọlọ́hún má dààmú àfa wa.
Naam.
Ìjọ wa o. Làfà wa o. Ìwọ wa.
Masha Allah. Mo kí Sheikh wa Abdulrazak Commander. Lábẹ́ pé Haji Commander ń sọ̀kalẹ̀. Mo kí wọlé bàbá wa oníwàásí àkọ́kọ́. Mo kí bàbá wa àgbà kí ó yẹ mí Adamallahu.
Ayatahu.
Ọlọ́run kó má ṣe ìjárí bàbá pẹ́ kí ó gbè mí.
Ahlan bihudurikum.
Maulana Fadilatu Sheikh Muhammad Salih Kéwùgbèmí Ọláyínká Al-Ilori.
Ahlan Adamallahu Shukran ka shukri.
Adamallahu hayatakum. Ọlọ́run má ṣe ìjárí bàbá pẹ́.
Ardi bil matari.
Naam, ẹ̀ẹ́dẹ́kùn tọrọ lẹ́yìn jójú agbo yóò farabalẹ̀ torí àdé Muhammad.
Alhaji wa Alanrewaju Sọláti, baba Mukadamu Sọlihi, Alhaji wa Kọmanda, Alhaji Ismail Al-Adabi, Afawa Zaki, ẹ̀dàkùn torí tọ́lọ́hún. Mo fi kẹ́límà ẹlẹ́kọ̀ọ́ kan tó sọ pé ahalan wa sahalan billadhina uhibbuhum wa awadduhum fillahi zil ala'i. Ó ní ahalan wa sahalan ahalan bi qawmi sọlahaini zawi tukọ gurril wuju'i wa zayni kulli mala'in yas'auna fi talabil hadisi bi'iffatin wa tawakkurin wa sakinatin wa haya'in. Ó ní lahumul mahabatu, mi wá nílò lahum torí pé àwọn tí mò ń bá sọ̀rọ̀ wọn wà lójú mi. Lakumul mahabatu wal jalalatu wan nuha wa fadailun jallat anil ihsa'i wa midadu ma tajri bihi aklamuhum azka wa afdalu min dammi shuhada. Ẹ dákun torí tọ́lọ́hún, mo fẹ́ léyìí kí gbogbo àwọn àgbà, mo kí bàbá wa Sauti Arẹwà, Ọlọ́run dákun bá mi dúpẹ́ fún yín o, Ọlọ́run bá mi kí yín. Ibi tí mo kàn fẹ́ sáré lọ́nbẹ̀ ni pé Alhaji wa Murtado Adio baba ń Bariga, bí bàbá wa kájú ẹ̀, Ọlọ́run bá mi san yín lẹ́san dáadáa.
Àmín.
Bí Ọlọ́run ti ṣe yín yìí, ó lágbára púpọ̀.
Púpọ̀ púpọ̀ jù.
Nígbà tí mo dé àyè yìí, mo tún wá ń wò ó pé mo wá gba fóònù mi lọ́wọ́ àfáà lẹ́ẹ̀kan pé ṣé bàbá ń Bàrígà tó máa ń pè mí lórí fóònù lélẹ́yìí?
Iṣẹ́ náà pọ̀.
Pé sẹ́ni tó tó báyìí ní ń pè mí lórí fóònù. A lè sọ̀rọ̀ 1 hour, à ń sọ̀rọ̀ 1 hour 30 minutes pẹ̀lú Alhaji Murtado Adio bàbá ń Bàrígà. Àṣé gbogbo bí wọ́n ṣe tún wá ń ṣọ̀tẹ̀ yín tó, èmi ò mọ̀ pé èèyàn tún àṣẹ àwọn kan lè dúró tì yín báyìí tí wọ́n sọ pé torí Alhaji Adio bàbá ń Bàrígà làwọn fi wà ń bí, tòun ti bí wọ́n ṣe ń pariwo tó náà. La ilaha illallah Muhammadun Rasulullah. Ó wá jẹ́ kí n rántí orin ẹlẹ́kọ̀ọ́ kan. Ẹlẹ́kọ̀ọ́ yẹn ní wàsúdìhù. Ẹlẹ́kọ̀ọ́ yẹn ní wàsúdìhù. Ìwọ kan bọ́ọ̀tà kan máa pariwo pé gbé fọ́tò ẹ̀ jáde lórí social media pé Bàrígà o múrí Bàrígà, máa pariwo ẹ̀ kiri. Ọlọ́run ló ṣèwọ lẹ́ni tí ó máa boost ògo àwọn èèyàn káàkiri, wọ́n máa pariwo ń tiẹ̀. Ẹlẹ́kọ̀ọ́ yẹn ní wàsúdìhù. Máa ṣe kéta lọ́n tiẹ̀. Fàwùwà aláhùláhù sọ́ọ̀ìdùn, kẹ́ni tí wọ́n ń pariwo ẹ̀ kóun máa lọ, máa pariwo lọ. Ìwọ bọ́ sórí social media láàárọ̀, lọ́sàn-án, lóru, máa gbé fọ́tò bàbá ń Bàrígà jáde. Ayé sì ń tẹ̀lé bàbá ń Bàrígà báyìí. Ẹ wo èèyàn tó wà pẹ̀lú bàbá ń Bàrígà ń bí. Ah, la ilaha illallah Muhammadu rasulillah. Ọlọ́run wá ṣe Alhaji Murtado Adio bàbá ń Bàrígà lẹ́ni tí ń ran ògo àwọn èèyàn lọ́wọ́. Nínú orin Alhaji Sauti kan, Alhaji Sauti ní báwo náà ṣe gbé orin yẹn, ó máa wá. Wọ́n ní mo ti jáde nígbà kan nínú eré sísá, ngbà tá a dáhùn kan sọ pé òun ò rí ìmọ́lẹ̀ lára mi, tí wọ́n ní bóyá làwọ̀ sórí ire ní ìrẹ̀wẹ̀sì ìbàdé. Mo tún róbìnrin tó wù mí, ó sọ pé rárá. Ó ní máa máa ń jáde sí àyẹ̀wò sọ pé o bọ́dí tí ó ní ẹ́ńjìnì ẹ̀wà lásán lónìí. Wọ́n ní ṣèbókújọ bẹ́ẹ̀ nígbà kan tó ra ò lè dẹ́ ẹnu bọ́. Ibi tí mo wá ń lọ, wọ́n wá ní ìmọ́lẹ̀ títọ́ òun ò rí ni mú rírí tó ní pẹ̀lú àṣẹ aláwùrà. Mo máa dún káyé bàbá ń Bàrígà mi Àdìo ẹ ṣé o.
Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. Ya ayyuhalladhina amanu sallu alayhim wa sallim taslima. Sadaqa Allahu maulana al-azim. Alukurani ìwé ìyanu. Ẹni bá gba Kùránì gbọ́ ṣe kò ní ráre. Ẹni bá tẹ̀lé òfin inú Àlùkùránì kò ní kábàámọ̀ bó gbogbo ọlọ́run. Ìyanu ńlá kan ṣẹlẹ̀ 1986. Àwọn wòlíì mẹ́jọ kan ni wọ́n jọ pété pọ̀ o. Wọ́n làwọn máa jó Kùránì nínà. Olórí inú wọn wọ́n pè ní Wilberforce. Òun ló da kẹrosíìnì sí ló bá sa ìṣáná. Bó ṣe sa ìṣáná kàràkọ́rà má Kùránì. Ọwọ́ rẹ̀ ló ràn mọ́ níná bá ń jó. Àwọn méje yòókù ni wọ́n bá ń sáré ká. Wọ́n gbìyànjú láti paná àfigbọ́ ọwọ́ jó tán. Ǹjẹ́ Kùránì dá Kùránì ṣàfihàn? Wọn ò rí Kùránì mọ́, ọ̀rọ̀ ò pariwo. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́jọ́ Alárúbà, ọjọ́ 1 oṣù karùn-ún 1986. Ìlú Kàǹkàrírì ní nípínlẹ̀ Gògólà, kìlómítà 6 ní sí Jalingo.
Àfa làásùmọ̀ yìí ẹ̀rẹ́kọ̀já farabalẹ̀ torí Ọlọ́run. Àlàásùmọ̀ yìí tó jólórin Lárúbáwá gan kò lè tó bí ìyàwó ti tó yìí. Ẹ dákun torí Ọlọ́run.
Ìtàn 1968.
Ẹ jẹ́ kí bàá mi ó jòkó náà kí n tó dá mẹ́kì padà sọ́dọ̀ àbáwá àgbà níwàásí àkọ́kọ́. Ẹ dákun.
Adamu Allahu ayata akimi Shehu Muri Bariga nílé ńlá.
Àdáwọ̀ láwù àyàtà kiri.
Shehu Muri
Bariga ilé ńlá.
Adamu Allahu ayata akimi Shehu Muri Bariga nílé ńlá.
Àdáwọ̀ láwù àyàtà kiri.
Akimi Shehu Muri
Bariga ilé ńlá.
Ìjọ tàbí Shehu Muri ọjà àpẹẹrẹ ló jẹ́. Àpẹẹrẹ ńlá ní tí wọ́n ní ńlá. Òṣùpá Shehu Muri. Oníjọ́ tàbí Shehu Muri ọjà àpẹẹrẹ ló jẹ́. Ìjọba ńlá àpẹẹrẹ ńlá níjú èèyàn ńlá. Brother bàbá Mexico Shehu Muri. Àdàmọ́lá ayata hakimi Shehu Muri Bariga nílé ńlá.
Àdáwọ̀ láwù àyàtà kiri. Shehu Muri Bariga ilé ńlá.
Àdàmọ́lá ayata hakimi Shehu Muri Bariga nílé ńlá.
Àdáwọ̀ láwù àyàtà kiri. Shehu Muri Bariga ilé ńlá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين رب زدني علما. وإذ يمكر بك الذين كفروا.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Àwọn afa tó kọ́ wa lálùkùránì.
Àwọn náà lọ̀rọ̀ kan bàbá.
Àwọn bàbá tó kọ́ wa ní ìlèmí.
Tí wọ́n sọ wá díẹ̀ lọ pé wá kọ́ wá sọ̀rọ̀.
Àwọn afa tán yóò kó ní àgbákò ayé.
Wọ́n ní kọ́lọ́ wọn gbàgbé lórí kádàrá.
Wọ́n jẹ́ apàtìkò náà mi pè.
Àmọ́ ń tọ́ ọkọ léyàn lórí.
Wọ́n fọwọ́ sí ní àwọn ìlọlẹ̀ pè wá la fẹ́ kọ́ wá sọ̀rọ̀.
Wàhálà tí àjọ yọrí lórí wọn.
Bàbá alájà àgbà àtàwọn tó bí yàn.
Rahimahumullah.
Bàbá alágége àtàwọn tó bí yàn.
Rahimahumullah.
Bàbá àgbàlagbàjì àtàwọn tó bí yàn.
Rahimahumullah.
Àfa àgbà tájùlẹ̀ adabi, àfa àgbà tájùlẹ̀ mọ́mìnì, àfa àgbà tájùlẹ̀ àrífínà.
Rahimahumullah.
Bàbá wa àgbà kéwúyẹmí, bàbá nsọ́rọ̀, bàbá mìmọ́sà, bàbá wa àgbà lámúnigun, bàbá wa àgbà nísọ̀ òrí jẹ́ tèmi ọ̀dára, bàbá àgbà kò béèrè, àfa tẹ̀mí, bàbá wa ìmáàmù àdínì, àfa àgbà ṣẹ́wà Alimi, àfa wa sàláàtì, kárí gbogbo iye àwọn ìlàrí Ọlọ́run tá a máa dákọ ọjọ́ ti lọ púpọ̀, Ọlọ́run bá kẹ́ gbogbo wọn sí. Ẹ bá sami dáadáa.
Àmín.
Ẹni bá kéwà aládàbí.
Aládàbí.
Àbẹ́yàn kéwọ́n máríkà sí.
Máríkà sí.
Àbẹ́yàn kéwọ́n abúwájí.
Abuwaji.
Tí yóò sì gbẹ̀ wọ́n lẹ́sẹ̀ nígbà kan.
Nígbà kọ̀ọ̀kan
bó soko lọ́wọ́ ayọ̀ sọ̀gbẹ́ di ìgboro.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini. Kágbìyàn sójú ọ̀nà Muhammadu. Ọ̀rọ̀ wọn lọ́rùn ju kágbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Àwọn àfáà wa ò ní rábùrú ẹlẹ́ àfáà wa
ò ní jìyà. Àwa náà tí wọ́n kọ́ ká má má nira.
Ọlọ́run bá fún mi lẹ́gbẹ̀rún ahọ́n
àgàgà kó fún mi lẹ́gbẹ̀rún ọkàn
àpọ́nlé àfáà mi
ni wọ́n sì máa ṣe.
Kàmálì ṣe
rere nílé ayé.
Ádámà ṣe
rere nílé ayé.
Àbúwàjí ṣe
rere nílé ayé.
Ewúyẹmí ṣe
rere nílé ayé.
Bàbá Nsoro ṣe
rere nílé ayé.
Sọlá tí ṣe
rere nílé ayé.
Agbójì ṣe
rere nílé ayé.
Àgbáyé ṣe
rere nílé ayé.
Alimi ṣe
rere nílé ayé.
Àlọ́ tí lọ́tọ̀ àbọ̀ ti bọ̀. Gbogbo ẹ̀ ló sì yọ lára àwọn ọmọ.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini.
Nǹkan gbìyàn ojú ọ̀nà Muhammadu.
Ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn sùn gẹ́gẹ́ lọ.
Kúlù wà láwọn dídì kan. Àwọn àfáàní wọn ní ọ̀tún kẹ́ ọ̀tún gẹ́ ọ̀tún yọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run, àforíjì Ọlọ́run, ìfàyàbalẹ̀ Ọlọ́run, ìyàfẹ́ ìfọkànbalẹ̀ kẹ́ sọ̀rọ̀ dùnú. Bisimilahi odidi kan kúlù wà láwọn bí àbá kí tó bá da àti náà sì ní ìbàjẹ́ wájú Ọlọ́run. Bisimilahi
rahman rahim. Kul huwa Allahu ahad. Allahu samad. Lam yalid
walam yulad
walam yakun lahu kufuwan ahad.
Àmín.
Ọlọ́run má ṣàjà sọ dáadáa.
Àmín.
Ọlọ́run kò ṣe á pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bàbá nílé ńlá.
Ṣubú Ọlọ́run.
Bàbá Bàrígà.
Àmín. Bàbá ń dá yín lóhùn.
Bàbá nílé ńlá.
Bàbá nílé ńlá.
Bàbá Bàrígà. Kò ní burú fún yín. Ẹ jókòó lẹ̀.
Àmín.
Mo ti ní ìdàtẹ́sán yìí báyìí.
Ẹ sì dáhùn ẹ jọ.
Ájì Saheed Òṣùpá máa wá go rẹ̀ ìṣẹ́jú 5 níbi ìṣe wá sí.
Ó dáa bẹ́ẹ̀ bàbá ní kọ́mọ ló lè rí màlúù tó mú gàrí.
Ètò pọ̀ púpọ̀ tán fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Kọ́dé mi kọ́ yẹ kí n ṣe wá sí ṣáájú. Afa kégbè mi lẹ́yìn kó ṣe wá sí.
Àfisọ́ ọlọ́.
Àwọn gbà pé pín pẹ̀lú rẹ̀ ọ̀kan náà ni wà táyé kan là wà pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kí n tún lọ ọ̀nà jìnnà ọ̀nà Ṣàngó ẹ̀sìn mọ̀ sí àyín ó jìnnà pọ̀.
Ìṣẹ́jú 5 ń yọ lọ díẹ̀díẹ̀.
Ìṣẹ́jú 5. Gbogbo olóríire tó wà ń bí ẹ pé naam.
Naam.
Olóríire ọkùnrin ẹ pé naam.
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 Alájà wa Rukayatu Gawat.
Masha Allah.
Ọmọ àlùbáríkà ni mo kí púpọ̀.
Bẹ́ẹ̀ni.
Alájà wa Ọmọtáyé bí.
Yes.
Àti ìyá kékeré Èkó ọlọ́wọ́n jẹ́ àlùbáríkà dáadáa o.
Àmín.
Ó Ajísà òtí àdé àwọn jẹ́ kí ọlẹ́ẹ̀kan sí inú rẹ̀ ó máa dùn.
Àmín.
Ajísà Saheed Òṣùpá. Àwọn ìlú kan tẹ̀ ẹ̀ máa lọ. Ah, subhanallah.
Walhamdulillah.
Ẹ fi bàbá ńlá lẹ̀ kiri wọn bá sọ̀rọ̀.
Ẹ dákun ẹ kó òun wájú àgbàlagbà ń bẹ̀ nì ẹni àbá ń bá sọ̀rọ̀ lójúlójú là wò ó.
Ìṣẹ́jú 5 mo fẹ́ lo programu yín pọ̀.
Àti lo kán bẹ̀ okùn mẹ́rin.
Ọlọ́run ṣe rọrùn.
Inú Ramadan làwa yìí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ó yẹ ká mọ kí láfi Ramadan ṣe.
Insha Allah.
Alhaji Saheed Òṣùpá.
Dáhùn.
Àwọn ibi tẹ́ ẹ̀ máa lọ tẹ́yìn máa wà lóhùn nílùú Èbó. Àwọn ìlú kan bẹ̀ tí snow máa bò ìlú wọn dáadáa.
Naam.
Yìnyín tí máa sábà bò lé.
Táti jáde máa di sẹ́hùn.
Táti jáde máa di sẹ́.
Naam.
Àfàwà Musa inú rìndọ́.
Wọ́n dáhùn.
Bàbá ń dáhùn.
Ọ̀kan náà àwọn ìlú ẹ dákun jẹ̀mọ́ gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń bùkún lásìkí tẹ̀m̀bẹ̀ ń jòkó yìí mo fẹ́ kẹ́ mú lọ́wọ́ kẹ́ lè mọ kí lè fi Ramadan ṣe.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ń fásì kíran sáyé abẹ́kẹ́ mọ̀ntẹ́ fi Ramadan ṣe.
Kàkẹ́ ànábì.
Àrùnsọ́lọ́ wọn bá yín.
Àmín.
Ọ̀kan náà àwọn tí mo ìlú tí mo wí yìí.
Tá ń sọ̀rọ̀ rẹ̀ bọ̀ yìí.
Enípò kan wá kọjá àbí ká pé alásìkí kan kọjá ọwọ́ àrí tálíkọ̀ Ọlọ́run lábẹ́ igi tọwọ́ níkà lásán ìyẹn tí wàá bò mọ́lẹ̀. Èèyàn ní àbẹ́rẹ́ ọba páàkì mọ́tò fẹ́ Hájì Saheed Òṣùpá bó ti páàkì mọ́tò yóò gbé gíláàsì wálẹ̀ dé tọ́wọ́n náà bá bẹ̀rẹ̀ sí rí kíní yìnyín. Èèyàn ni wá, èèyàn ni wá. Ẹ nílé ni ọlá nílé.
Káì.
Àwọn onílé tá a sùn ibi tá à ń gbére.
Ó ti pẹ́ ta ti wà ní kíní yìí ó ti má wa la kì í ṣe wá ní nǹkan kan. Ẹ lásọ ní ọlá lásọ.
Àwọn ọ̀làsọ.
Ó ní pẹ̀lú gbọ́lá ìdúró dèmí ní lónìí ẹ nílé lónìí ẹ lásọ.
Lónìí wọn kò wá fún yín tẹ́ mọ̀ ná.
My powerful commander bàbá tó jòkó jìn Saheed Òṣùpá nígbà tí mo wà ní civil defence àwọn ní first commander wa ní Kwara State ní Ìlọrin.
Masha Allah.
Láti kó ni wọ́n ti gbé mi lọ lọ nígbà náà. Tí mo ní Nigeria Security and Civil Defence Corps kì í ṣe tòní.
Ọ̀rọ̀ pọ̀ ń bẹ ìṣẹ́jú 5 la fẹ́ lò àti lo méjì.
Okùn mẹ́ta.
Ẹ dákẹ́ ẹ má bá wù ìṣẹ́jú yín torí Ọlọ́run.
Èmi ń wo lọ́wọ́ mi ní kò ní lé.
Bàbá Ìbàdàn lónìí ọ̀dẹ̀ nílé ọ̀dẹ̀ aláṣọ lónìí ọba kọ̀rí lé ndélédé àwọn àlejò tó bá àtàwọn tí ń bá ọgbàgbé.
Ọgbàgbé pọ́n sàdéhùn síbì kan.
Ẹ̀yin jẹ́ mọ́ olórí rẹ̀ tẹ̀ ń bẹ́ẹ̀ bí ẹ pé náà.
Wọ́n dá yín lóhùn.
Naam.
Ẹ dá mi lóhùn dáadáa.
Naam.
Ọgbàgbé. Ẹ àfa yìí.
Bàbá.
Yọ rántí.
Yọ rántí.
Látago 10 àárọ̀.
Kò rántí.
Aago 2.
Kò rántí.
Aago 4.
Ọgbàgbé.
Aago 7 alẹ́.
Àlejò pọ̀.
Aago 11 alẹ́.
Kò ráàyè.
Ó wá dago 2 òru ló wá rántí.
Allah. Tilẹ̀ sùn tán.
Yé mo sàdéhùn fẹ́ nìkan pé ń bọ̀. Ń wá ń di aṣọ jọ. Ọmọ kọ́kọ́rọ́ mọ́tò ó ti dì í sínú mọ́tò tí ó lọ gbé fún.
Ń wọ́n retí kílẹ̀ ọmọ.
Kílẹ̀ ó tètè mọ́.
Ń kásùbà tán dé, dírẹ́fà wa mọ́tò yìí tẹ̀lé mi.
Òun náà gbé kan.
Ń bá ń sáré lọ digi tó fi bàbá yìí sí pé ń bọ̀ wá Saheed Òṣùpá ńgbà tí ó débẹ̀ dé, òkú bàbá yìí lọ́ba ńlẹ̀.
níbi ọ̀sàdéhùn sí. Allah. Ẹni wọ́n bá sàdéhùn pé ó lówó, ó máa lọ sọ.
Lónìí ó lọ sọ, lónìí ó nílé, lónìí ó déyàn lónìí.
Wọ́n wá múra tí wọ́n sì kàdéhùn, ẹni bẹ́ẹ̀ wá kú.
Kàkẹ́ ànábì.
Bàbá.
Bàbá yìí wá bọ́lẹ̀, ó wá gbé òkú rẹ̀ mọ́ra.
Ó gbé e mọ́ra báyìí.
Wọ́n gbé yé Ọlọ́run o.
Ọba sì jẹ́ nsè kan yìí náà.
Ọ bá jẹ́ aládé yìí múmúsẹ̀. Níbi ìgbèrí ẹ̀ tó ti gbé bàbá ní mọ́ra báyìí.
Tó gbé e mọ́ra báyìí.
Bàbá yẹn ti kọ lẹ́tà kankanlẹ̀ kó tó kú.
Sípàkọ́ rẹ̀.
Lọ́wọ́ wọn gbé báyìí. Ó wá wo lẹ́tà wò báyìí. Ó wá bá tọ́ kọ́ síbẹ̀ pé kèé ṣe snow lọ́pa mi o. Àìwá bá àmọ́ bí wo bàbá aládéhùn yìí bá padà wá.
Bọ́lọ̀ ń bá ní o lè padà wá.
Njọ́ tí n ti ń bẹ lábẹ́ igi ní àti stone tí máa bò mí kì í sọdún 10.
Kò ṣe mí ní nǹkan kan.
Kì í sọdún 15.
Ó ti mọ́ mi la.
Kò ṣe mí ní nǹkan kan.
Mo bá a sábà.
Ẹnu pọ̀ bá mi ṣàdéhùn pé wọ́n kò nù òtútù lónìí.
Mo wá fọkàn sí i.
Wọ́n dà lásọ lónìí.
Mo fọkàn sí i.
Wọ́n dùn nílé lónìí.
Mo fọkàn sí i.
Mo wá fọkàn sí, àfọkàn sí lọ́pa mi.
Kèé ṣe ń tọ́jà lé ńlá.
Gbogbo ẹ̀yin tọ́lọ̀ ní kọ́ da fún lónìí, ẹ máa wo àwọn tó fọkàn sí ti pa látara yín.
Látara yín, ẹlòmíì kú sọ̀hún, ẹlòmíì kú sáyé.
Sáyé yín ọ̀dà, sálíkà máa yín ọ̀dà.
Sẹ́ẹ̀rì nǹkan wí fọlọ́n bẹ́ẹ̀ bá dọ̀hún.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Èmi ni mo bí ìwà láyé, èmi ni mo bí.
Èmi ni mo bí.
Ọmọ ẹni bá a dára àbí ìṣèyára ni. Èmi ni mo bí. Ọjọ́ ti lọ.
Ọmọ mi kọ́, wàláhì mi ò mọ̀ rí.
Ọmọ tí ń fagbó. Ọmọ mi kọ́ ò, wàláhì mi ò mọ̀ rí. Olórí bú ọmọ tára yé ń ṣe pé fún.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń fagbó.
Ọmọ mi kọ́.
Ọmọ tí ń mutí. Ọmọ jàgídíjàgan. Ọmọ yàdáyọ̀bẹ. Ọmọ àlè tí ń yìnbọn. Ọmọ agbéwìrì. Ọmọ tí ń dà lérú. Ọmọ tí ń dà lóru. Ọmọ rédèrèdè. Ọmọ jágbajàgba. Ọmọ kàún kàún.
Ọmọ mi kọ́.
Yé olórí ibú ọmọ tára yé ń ṣe pé fún.
Ọmọ mi kọ́.
Ó dáná ìyá mi ní wàláhì òun ló bí mi. Ìyá dá. Ìyá mi ní wàláhì òun ló bí mi. Olóríire ìyá tára yé ń ṣàdúrà fún.
Ìyá mi ní.
Ọjọ́ ti lọ ìyá mi kọ́ wàláhì mi ọmọ ìyá tí ń ṣe pé.
Ìyá mi kọ́.
Amiru Jésù àgbàjì máa bọ̀ wá.
Olórí fún ìyá
tára yé ń ṣe pé fún.
Ìyá mi kọ́.
Ìyá jẹ́.
Ìyá mi kọ́.
Èèyàn gidi lọ́sàn-án.
Ìyá mi
Bọ́ba dalẹ̀ adẹ́yẹ.
Ọlá
أعوذ بالله من الشيطان الرجيم.
Hayakumullah.
بسم الله الرحمن الرحيم. وبه نستعين. رب زدني علما. واذكر في الكتاب إدريس إنه كان صديقا نبيا. ورفعناه مكانا عليا. ورفعناه مكانا عليا. أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذرية آدم.
Ẹ dákun, gbogbo yejú wa tá à ń bẹ ń bí. Náà dálò.
وممن حملنا مع نوح.
Ẹni Ọlọ́run bá mú lọ́wọ́ méjèèjì kó tẹ̀ síwájú Ọlọ́run ká.
ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا.
Nàmbà fẹ́ ni kì í ṣe túláàsì, ẹni ọba ní tí ọgbà lọ́dọ̀ Ọlọ́run nìkan ni kó tẹ́wọ́ o.
إذا تتلى عليهم آيات الرحمن خروا سجدا وبكيا.
Wọ́n ní bàbá gúnyán nu ewé tá a ṣe bẹ́ẹ̀ nú èpo ẹ̀pà, ẹni tí ó yọ kúkú yó.
Insha Allah.
Bá a ti ní atẹ́wọ́ yìí náà níṣẹ́ ọwọ́ tí ń ro ẹlòmíì.
Allah.
Ńgbọ́ jẹ́ kọ́lọ́hún ọ̀kà kọ́lẹ̀ pé gbogbo ayé ní ọ̀dà fún. Kò sínú àkọọ́lẹ̀ Ọlọ́run pé gbogbo ayé ní ọ̀dà fún. Ó ní yọ̀dà fáwọn kan, àwọn kan sẹ̀rú àwọn kan.
Allah.
Ẹ rí i pé ńgbà tí ó wí ń bò mí gan, ó ní wa atakum min kulli ma sa'altumuhu. Ó ní nínú tẹ́ béèrè láàfún yín kì í ṣe gbogbo ẹ̀.
يا حبيب القلوب من لي سواك
Allah. Allahu
ارحم اليوم مذنبا قد أتاك.
Ẹ dákun. Gbogbo àwọn tá a tẹ́wọ́ ẹ sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Bàbá ń Bàrígà.
أدام الله حياته ودولته آمين.
Ńjọ́ tí wọ́n ń pín lọ́hùn-ún ọ̀ béèrè ẹ̀ báyìí.
الله.
Alukur'ani wa rabbuka yakhluqu man yasha'u wa yakhtar ma kana lahumal khiyara. Dákun ṣe mí báyìí lọ́hùn kò sí fẹ́ dákan.
الله.
Àmọ́ ntọ́ bá bù fún ọ lọ́ọ́ lò láyé kò sílùú agídí tọ́ lò.
ما للعباد عليه حق واجب.
Èyí tẹ̀ ẹ̀yàn látọ̀run ní ọwọ́ agbé gbára bàbá alálùbáríkà àtìyáre wọ́n wá ní kẹ́ bí nǹkan rẹ̀.
ما للعباد عليه حق واجب.
Ẹni ọba dáa fún nínú ayé àfi bó ti rí fún tọrọ.
كلا ولا سهي لديه ضائع.
Tọrọ nǹkan ló ṣera rẹ̀ bẹ́ẹ̀.
إن عذبوا فبعدله أو نعموا
Abdulwaidi. Dákun ìṣẹ́jú 15 kún 5 tí Sanusi wúlò ọjọ́ 20 ìṣẹ́jú ó ti tó bá wọn.
بفضله
Ẹ sì yọ̀ǹde èmi náà Ìlọrin yá.
وهو الكريم الواسع.
Ẹlòmí ọ dààmú ńgbà tí wọ́n gbé èmi ní í ṣe wá àti Sanusi wà gbà máìkì ọ̀ lè dààmú ọ̀rẹ́ àtọgbọ̀n ọdún ni wá. 30 ọdún la ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́, ọdọgbọ̀n ọdún lónìí, 30 years lónìí tẹ́mi àti Sanusi ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́. Nígboro Ìlọrin wọ́n sì ti ń pè wá ń táyé Kẹ́hìndé báyìí ṣe gbà fúnra wa nù. Maka ọdún kan náà la lọ, kọ́dà ńgbà tí wọ́n lọ Maka èmi mọ kọ́kọ́ rí já lọ ká lọ lè kí ẹni ó fún mi ni wọ́n fóònù náà.
إن عذبوا
Wàláhì bó ti rí nu.
فبعدله.
Gbogbo apáta ẹ sọ pé bisimilahi rahman rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulilahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ẹ dúró kí n tó wí kíní ìdílé onímọ̀jẹ̀mú. Májẹ̀mú ẹ̀ rèé. Kájú ẹ bàbá bí n bá ti wí délẹ̀ nísì gbogbo ẹni tí n bá ti ń rojọ́ wọn yóò kọ́ tiẹ̀ kó n bẹ̀. Láàrin ìṣẹ́jú 10 tí ń ewì tí ń wí mọ́ wí kankan mọ́. Àṣẹ Ọlọ́run ni bọ́ ọ bá ti finú ro ń tọ́ fẹ́ kí n tó kú òun bí Ọlọ́run ó sì bọ́ ọjà ló ń tẹ̀. Sọmọ kẹ́mi kọ́ mo ní wọ́n jàn àmọ́ májẹ̀mú ẹ̀ ni pé mo wí kankan mọ́. Sọ pé alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Hamudan yuwaffi na'amahu.
حمدا يوفي نعماه.
Wa yukafi mazidahu.
ويكافي مزيده.
Wa yudafi'u niqamahu.
ويدافع نقمه.
Ma sha Allahu la quwwata illa billah.
ما شاء الله لا قوة إلا بالله.
Àmín lẹ́ẹ̀kan náà.
آمين.
Mo kí gbogbo ẹ̀yin àfa ń kalẹ̀. Mo gun eré kíkí ọ̀rẹ́ mi Sanusi Shehu.
أدام الله حياته.
Tí ìbá ṣe pé bàbá Bàrígà tóbi lọ́dọ̀ wa, kò sẹ́ni tí pè wá ń wá sí pọ̀ báyìí àní gbà. Kọ̀mándà lè jẹ́rìí sí i.
Masha Allah.
Wọ́n ti pè wá pọ̀ bẹ́ẹ̀ rí. Sanusi wọ́n sọ fún wọn pé kéwùgbèmí ṣe wá sí èmi ọ̀sàdúrà. Bá a ti ṣe é nù láti bí 30 ọdún tá a ti ń jọ ń bára wa bọ̀. Àmọ́ ńgbà tí eléyìí wọlé àwa ṣàṣàrò mo ní ẹ̀ wí wọ́n ń retí kọ́ wí nǹkan mọ́ torí tèmi mọ́ wí.
Masha Allah.
Bí wọ́n bá wí tiẹ̀ èmi náà ó wí tèmi. Ìkan òdì kan lọ́wọ́ ojú ọ̀run tẹ́yẹ fò láì fapá kanra wọn. Kùránì sì tóbi tayọ kẹ́nìkan máa sá fún. Ẹ dákun gbogbo ẹ̀yin àfa ojú mi kálí ọ̀ka ko àmọ́ torí àsìkò bá àfa wa Sanusi Shehu ti kí yín gẹ́lẹ́hùn tọ́da kọ gbogbo yín lọ́kọ̀ọ̀kan ni. Ẹ dákun sẹ́ ẹ gbà á fún mi bẹ́ẹ̀ nítorí àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àmàlàdàsẹ̀ ẹni ọwọ́ alátọ̀nà tó jìnnà kájú ẹ bàbá.
Mọ̀dá òkí.
Damallahu hayata.
Torí kọ́ lè ṣe mí lálejò bí n bá dé ní July. Mo kí inshallah, mo kí ọba orin Òṣùpá.
Shehu.
Inú mi máa ń dùn púpọ̀ tí n bá ń gbọ́ orin yín. Ṣùgbọ́n kíní kan bẹ tí mo fẹ́ clear láàrin ìṣẹ́jú méjì. Orin yín dáa púpọ̀, ọwọ́ ni létí. Kò sẹ́dá tí Ọlọ́run bùn ní làákàyè tí ò ní mọ nǹkan tí ó rí mú nú orin náà. Ẹ̀kọ́ wa bẹ́ẹ̀, ẹ̀bùn nìyẹn látọ̀dọ̀ Zaati, kì í ṣoògùn.
Allah Allah.
Kí n mọ̀ pé ẹ̀bùn ni ntọ́ fi mọ̀ pé ẹ̀bùn ni pé kó tó di pọ̀ bẹ̀rẹ̀ gbìyànjú lọ́lọ́run ti fún ọ níyì nkalẹ̀.
Allah.
Ilẹ̀ tí ọba lọ́ra ẹgbẹ̀rún ajílẹ̀ ò lè gbé dìde.
Allah.
Ẹ gbọ́n tí mo wí. Ilẹ̀ tí ilẹ̀ tó lọ́ra là á fajílẹ̀ sí. Erí tó bá ti dọ́ta ilẹ̀ àmọ́ ò lè wọbẹ̀. Gbogbo ntọ́ fi sí tọ́lọ́ fi tó lórí báyìí ni àgúnmu rẹ̀ ni nbẹ̀nbẹ̀ tẹ́lẹ̀ ni.
Allah.
Wá dákun, tún dákun, tún dákun. Ọlọ́run ni ọmọ kíjù ju èèyàn lọ.
Allah.
Gbogbo ntọ́ ọba ti fẹ́ wí kíkí Ọlọ́run ni ọjọ́ ọmọ pọ̀ ju èèyàn lọ. Bá a ti dúró tì ọ́ yìí, ojú lọ rí ọ̀rí kùn.
Allah.
Bó ti mọ̀ nù, wá sí tiẹ̀ nù.
Dhunubiya.
Bàbá Bàrígà ó ní kí n sọ ìdúróṣinṣin pẹ̀lú Ọlọ́run.
Allahu akbar.
Èyí tó fẹ́ dàbí ipò wọn jù lára wa nìyẹn. Ẹ wo bí kálukú ti ń ṣe fìtínà nísìn. Ẹ náwó ẹ nára. Sọ lè jẹ́ ìyàlẹ́nu fún wa pé ẹlòmíì ó déwájú Ọlọ́run kò ní bá nǹkan kan.
Allahu akbar.
Torí kò ní foundation. Ilé tí ó bá sì ti ní foundation yóò wó ni. Ilé tí ó bá ní foundation yóò wó ni. Foundation wà ní al-istiqama. Báwo lọ́lọ́run ṣe rí lọ́dọ̀ rẹ̀? Mo kí afa alálùkùránì ẹ̀kú sẹ́yìnjú. Gbogbo yín lẹ̀mí mi kí àsìkò ni. Afa wa àìnú rìdọ́ ẹ̀ èèyàn rẹ̀ ló ń fa. Gbogbo ibi tí ó ti dáa fún yàn ní máa tìyàn sí tiẹ̀ náà ò ní bàjẹ́.
Àmín.
Saoty Arẹwà ẹni ńlá, mo kí Gawat, mo kí ìyá kékeré, gbogbo yín lẹ̀mí mi kí ẹ dákun. Ẹ jẹ́ n tara sọ̀rọ̀ yìí. Al-Qur'anul Karim. Njọ́ tọ́lọ̀ ń fẹ́ sọ fún ànábì pé mo yàn ọ́ tán, mo wá parí iṣẹ́ fún ọ, ṣùgbọ́n tí ò ní jẹ́ṣẹ́ rẹ̀ owó jẹ́ ń sọ fún ọ. Ọlọ́ni kul a'udhu billahi minash shaitani bismillahir
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Kul innama ana basharun mislukum.
Qul innama ana basharun mithlukum.
Ẹ̀ ń fi dùnú náwó síbi tọ́lọ́kọ̀ dá kásòfò rẹ̀.
Yuha ilayya.
Ẹ̀ ń yẹn náfìlà lóru àwa dá kásòfò àìsùn.
Annama ilahukum ilahun wahidun.
Bẹ́ẹ̀ tí ń lọ Mẹ́kà tó ní bọ́bá díjọ́ pé dàlíkà mẹ́lòmí ò ní rí nǹkan kan nínú àkáǹtì ẹ̀. Àfi kó ní foundation. Dáhùn.
Wa man kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan.
Àyà kan náà ni.
Wala yushrik bi'ibadati rabbihi ahada.
Òṣùpá. Ọba orin ọ̀jọ̀gbọ́n èèyàn máa dùn bá sọ̀rọ̀ torí yóò tún gbé síbòmíì. Ọ̀pọ̀lọ́ ń bẹ́ẹ̀ tọ́ ìgbé tọ́ tó fi gbé lárugẹ. Ọlọ́ni ìrí ànábì.
Qul innama ana basharun mithlukum yuha ilayya.
Sọ fáyé. Jáyé ọmọ kọ́ jẹ́ nǹkan kan. Má pẹ̀lẹ́ ní nǹkan. Sọ fún wọn pé anna basharun mislukum. Alẹ́ ran ara bíi tiyín lèmi náà.
Yuha ilayya.
Ànábì nù tẹ́nìkan wà ń pẹ̀lẹ́ ní nǹkan lérí lẹ̀. Yọmọ wa gàpá. Sọ fún wọn pé anna basharun. Sọ fún wọn pé bara lásán lèmi náà. Ìyá kan àti bàbá kan ni wọ́n bí mi. Wọ́n sun oorun tèmi náà. Ìdọ̀tí yẹn jáde, ó rìn wọnú ara wọn ló di Muhammad.
Mithlukum yuha ilayya.
Ẹnu ìyàtọ̀ tó wà ń bẹ ni pé yuha ilẹ̀ ìyá wọ́n rán ni sí mi. Ọlọ́run fi iṣẹ́ rán ni sí mi. Iṣẹ́ tọ́lọ́run wá fi rán ni sí rè. Ẹ́
Annama ilahukum ilahun wahidun.
Ẹni pé gbogbo yín yẹn tẹ́ ẹ bá fẹ́ jèrè iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ lọ lè gbà pọ̀ kan ṣoṣo lọ́lọ́run o. Foundation ẹ̀sìn nìyẹn o.
Ìpìlẹ̀ ẹ̀sìn nìyẹn o.
Allah.
Bí ọba sí yẹn nínú gbáàyà rẹ, gbogbo òrun tó ń kí ọ̀ ń ṣe tíátà ni o. Gbogbo àwẹ̀ tó gbà ọ̀ ń ṣeré ni o. Ìmánì pé kò sí nǹkan kan, nǹkan kan ò sì lè jẹ́ nǹkan kan nínú nǹkan kan ọ̀hún àti nǹkan kan ọ̀hún àfọlọ́.
Ilahukum ilahu wahidun.
Ọ̀kan sì ni kò lè pé méjì, agbára rẹ̀ pọ̀, ó bù fọ́tún, ó bù fósì, bó ti bù fún wọn tó náà, ibi àti mú nǹkan nǹkan kù mbẹ́.
Annama ilahukum.
Irọ́ ni kẹ́nìkan sọ fún ọ pé ẹ
Ilahun wahid.
Irọ́ ni kẹ́nìkan sọ fún ọ pé kò ságbára ń bì kankan rárá, agbára ń bẹ. Kọ́dà Anabi kọ̀nfàmù ẹ̀. Hadithun sahih, ó ní al-aynu haqqun. Agbára ń bẹ. Ntọ́lọ̀ ń fẹ́ kọ́ ọmọ ni pé gbogbo bágbára àwọn ti lè wọ́ lọ lálá tó tòun borí gbogbo ẹ̀. Ọ wá gbọ́dọ̀ sádi agbára kékeré kó o fagbára ńlá lẹ̀. Tó o bá fagbára ńlá lẹ̀, àbùkù ọkàn torágbára ńlá ó borí kékeré.
Allahu akbar.
Ìdúróṣinṣin yín ò tí ì tó. Bẹ́ẹ̀ bá ti sùn, bẹ́ẹ̀ bá ti lálàákàlà kan, erékeré lẹ̀ ẹ́ máa sá, eré tẹ̀ ń sá ń bà yín lẹ́sìn jẹ́. Ẹ má sá lọ́dọ̀ ẹni tí ó bà yín jẹ́, àwọn ẹni Ọlọ́run ni ẹ sá dì. Nǹkan sì ń bẹ lọ́dọ̀ àwọn àáfàá torí tí wọ́n fẹ́ gbọ́ mọ́ nìyẹn, torí wọ́n ń dàrú sí ẹgbẹ̀rún bẹ́ńbẹ́. Ìlú Ìlọrin ìlú ńlá sì ni, nǹkan kì í bẹ̀. Ibi ọba rí mọ ni kò sọ mọ, kò sì sí bí nǹkan ó ṣe dáa tó tá à ní ra ìdá ń bẹ̀. Kò sí bí nǹkan ó ṣe dáa tó, fúnra Ọlọ́run ló sọ pé ìdá ọmọ bẹ́ńbẹ́. Àwa nítorí pé ìdá ń bẹ́ńbẹ́ ká wá da gbogbo ẹnu. A lè da gbogbo ẹnu. Ntí dàbí pa nfa controversy láàrin wa nìyẹn. Gbogbo tí wọ́n ń pè fún ẹlẹ́bọ ńkọ́ lẹ́bọ. Ntá ń pè ní ẹbọ, jẹ́ n ṣàlàyé fún ọ ní ìwọ̀nba ìṣẹ́jú méjì kí lẹ́bọ gan. Gbólóhùn ẹbọ ni pé nǹkan téèyàn ń bọ, ẹ̀sìn àti ìjọsìn sì yàtọ̀ síra wọn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ni, farabalẹ̀ kọ́ gbọ́, ẹ̀sìn ní ìlànà tá a gbé kalẹ̀ fún ìjọsìn. Ẹni tí ó bá jọ́sìn gbọ́dọ̀ rìn ìlànà ẹ̀sìn. Ẹ̀sìn gangan ní ìsìláàmù ọ̀dàdúró. Ìjọsìn ni kí wọ́n gba ìsìláàmù kọ́ ọ máa wá rìn ọ̀nà ìsìláàmù. Ọ̀njọ́sìn nìyẹn. Sọ wá rí ẹ̀sìn yẹn pé ríṣiríṣi, ẹgbẹ̀rún lọ́nà ẹgbẹ̀rún ẹ̀sìn ní ń bẹ láyé. Gbogbo ẹ̀sìn ló wá nílànà tiẹ̀. Ayọ̀ gbà mí púpọ̀. Gbogbo ẹ̀sìn tó nílànà tiẹ̀ yìí, tó o bá ti kó wọnú ìlànà ẹ̀sìn kan, tó o sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀sìn yẹn, o ti di ẹlẹ́sìn náà.
Wàṣíríkù fàhdírìhù.
Ìfẹ́ kéwú mo fẹ́ máa tú náà ni.
Tọ́.
Jẹ́ máa tú lọ́pọlọ, ọjọ́ ti lọ. Bọ́ bá ti wá wọnú ìlànà ẹ̀sìn yẹn, ó gbọ́dọ̀ gba òfin ẹ̀sìn yẹn. Wọn ò lè pè é lẹ́lẹ́bọ ńgbà tó ń kírun, ó kì í ṣẹlẹ́bọ. Ó lè jáláṣìṣe, ó lè ṣe mistake. Torí tí òfin ní jẹ́lẹ́bọ ni pé oníṣàngó gba ìgbàgbọ́ lórí Ṣàngó, yóò máa wá sin Ṣàngó ẹ̀ pẹ̀lú ìlànà Ṣàngó, kò ní lọlé ológun bá wọn ṣe láéláé. Bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ lélẹ́gùn ò ní lọlé ọlọ́ya. Ntọ́ bá ti mú ẹgbà ìsìlámù tó ní ashadu Allah ilaha illallah wahdahu la sharika lahu wa ashadu anna muhammadan abduhu wa rasuluhu, ó ti kú ònu ẹlẹ́bọ. Gbígbà yẹn lásán ni kò ti gba ẹ̀sìn. Ó máa wá rìn ìlànà ẹ̀sìn yẹn, ó lè wá ṣe mistake, ó lè wà lójú ọ̀nà, á máa tún ọ ṣe ni, á lè torí ẹ̀ dá ẹ padà sínú ẹbọ.
Akhlis li rabbika.
Bọ́ bá wa fẹ́ mọ́ nínú ẹ̀sìn rẹ, ṣàfọ̀mọ́ ẹ̀sìn rẹ òun torí pé kí ni?
Dinan.
Jẹ́lẹ́sìn.
Abidan abadan.
Wá tún jẹ́ ẹrú sìn. Farabalẹ̀ kọ́ gbọ́ Yorùbá. Jẹ́ ẹlẹ́sìn kó o sì jẹ́ ẹrú sìn. Ẹlẹ́sìn lẹni tó gba ìsìlámù, ẹrú sìn lẹni tí ń ṣe ìsìlámù.
Akhlis li rabbika.
O lè gbé méjèèjì papọ̀ mọ́ra wọn. O bá ti ẹ̀yẹn ẹlòmíì jẹ́ ẹlẹ́sìn tí kì í ṣe ẹrú sìn. Àwọn màrígà àsìkò mi ti tó. Káì.
Akhlis li rabbika dinan.
Sọrí ẹrú sìn, òun ni yóò máa kírun déédéé, ẹrú sìn ni yóò máa gbààwẹ̀, ẹrú sìn ni yóò yọ zàká, ẹrú sìn ni yóò jí lóru ṣe náfìlà, ń ṣẹrú sìn Ọlọ́run.
عابدا أبدا.
Ẹlẹ́sìn lè jọ orúkọ mùsùlùmí àmọ́ kò ní ṣiṣẹ́ ń bẹ̀. Tí ó bá ṣiṣẹ́ ń bẹ̀, ẹlẹ́sìn ni àmọ́ kì í ṣe ẹrú sìn.
لا تشركن به في الشرك خسران.
Ibn Qayyim, Ibn Qayyim, Ibn Qayyim Al-Jawzi, ẹgbọ́n tó wí. Ó fẹ́ ṣàlàyé kí náà ń pè lẹ́bọ. Gbogbo wọn tó ń pè kíní kan ẹbọ ni, igbá ni ẹbọ ni, tó o bá mú kíní kan lọ́wọ́ ẹbọ ni, tẹ̀sùbá ẹbọ ni, wọ́n ń pọ́n ni o. Wọ́n fẹ́ fọ́ ẹ̀sìn ni wọn ò lódodo lẹ́nu. Ibn Qayyim Al-Jawzi àáfàá súnà ni. Ọwọ́ ni tó ń pè lẹ́bọ rèé. A gbọ́dọ̀ rí nǹkan mẹ́rin lára nǹkan ẹyọ kankan tó pè ní ẹbọ. Ẹ̀hẹ́ dàlọ́.
وهو اتخاذ الندى الرحمن أيا.
Sọ farabalẹ̀. Jẹ́ kí n kúkú tu fúnra mi dá. Ó ní wa huwa ittihazu. Ó ní kéèyàn ó gbé kinní kan kalẹ̀. Nídà rahamani fi rọ́pò Ọlọ́run. Ìyẹn ni pé kò sọ́lọ́run kankan nínú igbá àyà rẹ̀ mọ́ ju kinní yẹn lọ. Tọ́lọ́run bá ti ń bẹ́ ń gbá àyà rẹ̀ fáwọkàfọ̀ òkì lọ́lọ́run nǹkan tó ẹ ọ̀dà ẹ jẹ́ fún yín lápẹ̀júwe kan. Ẹ dìgbẹ́ bá dé court wọ́n á ní my Lord. Kí ni tí wọ́n my Lord? Olúwa mi. Sẹ́ńtọ́ wá pé adájọ́ ní my Lord ti ṣẹbọ ni? Kò ṣẹbọ. Olúwa ládájọ́ lérí ìjókòó ni, àmọ́ Olúwa tó jẹ́ Olúwa ló ń bẹ sánmọ̀. Ẹ sọ pé Ọlọ́run tóbi.
وهو اتخاذ النداء للرحمن أيا ذا القسم ليس بقابل الغفران كان من حجر
Wọ́n ti kọjá bẹ́ẹ̀ o. Ọgbọ́kúta kalẹ̀ ẹ̀hẹ́n.
ومن إنسان
Àbẹ́ èèyàn kan lọ kọjú sí. Dáhùn.
يدعوه أو يرجوه.
Yẹdi uhu ọ̀wá ń bẹ nǹkan náà. Tọ́ ń bá ti ń bẹ̀, tọ́ ọ bá ti lè máa bẹ nǹkan míì tọ́ ọ̀bẹ ọlọ́mọ ẹbọ nù.
أو يرجوه.
Àbí ọ̀ràn kan kó lè jẹ́ kó dáa fún ẹ jọ Ọlọ́run lọ. Èèyàn lè ran kan òṣùpá ńgbà tọ́lọ́run kẹ́ ẹ lówó. Pé mi bá sì súnmọ́ òṣùpá ó ṣeé ṣe káyé mi ọ́ dáa o. Ṣé bẹ́ẹ̀ ni? Èèyàn ni. Ńjọ́ ọba ti lọ ọbẹ̀ bí ọba ti dáa fún ọ, ó gbọ́dọ̀ bínú sóṣùpá. Ọmọ pọ́lọ̀ ni òní yóò dáa fún ọ níbẹ̀. Ìyẹn lọ fi ń jẹ́ mùmí ní òdodo. Tó ọba ti wá lọ́dọ̀ òṣùpá bí ọba wá dáa fún ọ bẹ́ẹ̀, tó ọba ti ń bínú sóṣùpá, ẹlẹ́bọ ni ọ.
ثم يخافه.
Ìyẹn ni pé
يدعوه أو يرجوه.
ọ̀ ń pẹ́ ọ̀tún wà ràn kan oore lọ́dọ̀ rẹ̀ kó ń ló lè ṣe. Àfàsákì ọmọ ìlú mi. Ọfọkàn sí pé kíní yìí ló lè yanjú ọ̀rọ̀ mi. Kíní yẹn ò wá yanjú ẹ̀, ibi ọ̀ ti dẹ́lẹ́bọ nìyẹn. Ìgbà tó fọkàn sí wọn ìdẹ́lẹ́bọ. Ọ ẹ gbọ́ mi yé. Ìgbà tí ń fọkàn sí kíní yẹn kè dẹ́lẹ́bọ. Kíní yẹn ò wá yanjú ẹ̀, ọ̀ wá ń bínú sí kíní ọ̀hún, ọ̀dẹ́lẹ́bọ. Ó di mẹ́ni. Kíní yẹn wá yanjú ẹ̀, ọ̀ wá ń dúpẹ́ fún kíní ọ̀hún, ọ̀dẹ́lẹ́bọ.
يدعوه يرجو ثم يخافه.
Ọjọ́ ti lọ, ẹgbẹ́ kan ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀, ọjọ́ ti lọ.
ويحبه
Kàmọ́hábàtì rahamani wayóhébò. Ọlọ́wọ́ san. Ọba tẹ́ ń torí ẹ̀ ṣe yọ san.
الرحمن.
Bàbá Bariga máa bọ̀, àdúrà tí wọ́n ṣe fún yín ni. Ọlọ́run san padà. Kése pé wọ́n fẹ́ràn owó, inú mi dùn bọ́n ti ń ná.
آمين.
Ọba tó torí ẹ̀ abẹ́mi lọ́nà fún. Ọba tó torí ẹ̀ náà fún mi yóò bùn ọ́n púpọ̀.
آمين.
Tẹ́wọ́ rẹ̀. Ń da wákàtá máa dá fún wa nílé kéwú. Àwọn kìnìún àgbàjì mẹ́ńjòkó. Ń dà fún ọ, wa máa mì í wí lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ohun tí wọ́n fọkàn sí náà tí wọ́n fẹ́ kọ́ fọ́ náà ni ọ̀fọ́ mọ́ yìí.
الحمد لله.
Tí wọ́n ń torí ẹ̀ polongo bàjẹ́. Ń wá ń dá sí i. Kò gbọ́dọ̀ má dá sí i torí wọ́n nìkan kọ́ ló ń dá jẹ.
الله.
Ọtún pàwá náà ká wá jẹ́ ń bẹ̀ lọ́dún yìí. Bí mo ti wá bí nísìnyí mo mọ iye àfa àti ń pè mí pé bó o lẹ́sẹ̀ ní dọ́dọ̀ Bàrígà. Àbákẹ́ ó gbè mí. Ẹsẹ̀ yín mọ̀ ti kálù. Bó o lè àṣẹ rìn torí wọ́n bìrì pé tí Bàrígà bá ti pè yàn gbogbo ayé ló pè ń tọ̀hún.
الله.
Kàmi ń fi àti ń kọ́lì láti
قليلة
gálábàtì fi àtàǹkàṣìràtà. Gbogbo ọ̀tá rẹ̀ kò ní sóríire.
كم من فئة قليلة غلبت فئة كثيرة.
Galabati kàbí fi àti kọ́lì láti gálábàtì fi àtàǹkàṣìràtà.
فئة
Gbogbo ọ̀tá rẹ̀ wọ́n ní sóríire.
كم من فئة قليلة غلبت كثيرة fi borí ọ̀tá pẹ̀lú ètè wọn.
Fi àtàkàsí. Ọ̀tá rẹ̀ yóò ti lé ayé wọ̀nà. Ọ̀tá rẹ̀ yóò dàlà rẹ̀ wúwọ̀. Ọ̀tá rẹ̀ yóò tàyè sábàámọ̀ o.
كم من فئة قليلة غلبت فئة كثيرة fi borí ọ̀tá pẹ̀lú ètè wọn.
Kámi fi àti nkọ́lì. Ọbọ̀ orin mo dúpẹ́ ọba tó torí ẹ̀ sí ọ̀sán padà. Ọ̀tá pẹ̀lú.
Òṣùpá ọwọ́ òpófò ní ọjà sí kò lè fò wá. Ń ta bá dẹ̀ wá dà ń ta dùkà lè dání. Lọ́jọ́ kan mo tú ẹ lé mọ̀ dáyàrí mi àtijọ́. Lọ́jọ́ kan mo tú ẹ lé mọ̀ dáyàrí mi àtijọ́. Saoty gbogbo ìgbà tó ṣùpá wà ní yàrá òta bẹ̀rẹ̀ eré. Nínú dáyàrí mo rí gbogbo ìgbà tó ṣùpá wà ní yàrá òta bẹ̀rẹ̀ eré. Àwọn ọmọ kékèké nípa náà tọ́lẹ́bùn àpọ̀ bí eṣú. Àwọn ọmọ kékèké nípa náà tọ́lẹ́bùn àpọ̀ bí eṣú. Ẹṣin mi bẹ́ sílẹ̀ ó wá gbéra kìkìrè. Ẹ má lùlù Saoty, ẹṣin mi bẹ́ sílẹ̀ ó wá gbéra kìkìrè. Ìgbà táwa bẹ̀rẹ̀ sí díje mo ṣe rí i pé ẹ̀bùn tọ́lọ́ ń fún mi Saheed ó dàbí pé bí káfúrúgbìn kó wá ṣe ń tagbò táwé. Tó bá wáyà ó wá nígi ìyàdẹ̀ ṣe so. Àyà mi bá já ò pé báwo mà dẹ̀ ṣe ṣe. Ṣùgbọ́n ìyá àyà mi ní mọ́tà ọbẹ̀ àkànṣe sọ pé sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ Fọlá tó kún bọ̀ ṣùgbọ́n sọ̀rọ̀ yìí mẹ́nu mọ́ Fọlá tó kún bọ̀ kò má sọ fún torí tó bá gbọ́ kò ní fẹ́ gba abẹ́rẹ́ ẹjọ́. Àwọn òbí kì í sábà fẹ́ kọ́mọ wọn kọrin tòrá rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni wọ́n rí bí iṣẹ́ tó lè tọ́lẹ̀ máa ń ṣe ni. Ṣùgbọ́n bọ́ Ọlọ́run tó dá wa ló mọ ohun tó fẹ́ fi ṣe. Ọba Ọlọ́run tó dá wa ló mọ ohun tó fẹ́ fi ṣe. Bó ti wù kójú dí ọwọ́ sínú ẹnu bó ṣe di gágá tó àdábìí tá à ń lọ kò rọgbọ síbẹ̀síbẹ̀ adélẹ̀ ìlérí. Òròmọdìyẹ ìwòye àná máa ló dákú kọ tó ń kọ. Òròmọdìyẹ ìwòye àná rèé ló dákú kọ tó ń kọ. Àkùkọ gàgàrà èyí táwọn ayé mọ̀ tèwe tàgbà wá ń fẹ́. Àkùkọ gàgàrà èyí táwọn ayé mọ̀ tèwe tàgbà wá ń fẹ́. Bọ́mọdé òkú o àgbàlagbà ni ó dà tó bá dẹ̀ di lọ́la. Bọ́mọdé òkú o àgbàlagbà ni ó dà tó bá dẹ̀ di lọ́la. Mo ti wá ti pẹ́ Saheed mi, mo ti wá ti gbẹ́gàn látàyè spíkà kan, àwùjá kan, amplifier orange kan, pẹ̀lú lina tá a máa fi ṣe mixer wa. Saheed látàyè kèrèfínní, sàrídán bàbà látọdún yẹn èmi sì ni. Kúrúkẹrẹ ń gbà yẹn ilé babaláwo wọ́n ṣe kúrúkẹrẹ, ilé oníṣègùn o wọ́n ṣe kótán kò tán orin kíkọ wá ń pọ̀ sí i. Kófọ́ kò fọ́ ń ṣe ṣàlóhùn yìí ń dùn sí i. Saheed látàyè kèrèfínní, sàrídán bàbà látọdún yẹn. Ńgbà tí mọ́mọ́ ìṣoge ń bọ̀ wá lákàrà wa o, tájà ń ṣẹlẹ̀ ń bọ̀ wá lọ́bọ̀ wa o. Mo ti wà tí gbẹ́gàn lá. Ẹsẹ̀ kan eruku ẹsẹ̀ kan lórí títì ni Saheed èmi jẹ́ gbòòrò dàgbà ni. Mo ti pẹ́ lórí títì gan, Saoty mo dènà bí mi wọrí títì ni. Ńgbà táwọn ẹgbẹ́ mi ń ṣeré oníyẹ̀pẹ̀, tọ́yí táyà kiri bíi mọ́tò wọn, tọ́sí rán wọn pé kàn wá lọ́gbàró dán wá, àwọn sọmọ ọmọ mèmí jẹ́ gbòòrò dàgbà. Ọmọ ọlọ́mọ náà rè o, ọmọ ọlọ́mọ láàrin èrò, òròmọdìyẹ láàrin àṣà. Orílẹ̀-èdè ọmọ oyè bá mi pàtẹ́wọ́, rọ́gẹ́dì tí ló sọmọ dájà.
Ọlọ́run má kánjú pa mí o. Ọlọ́run má kánjú pa mí o. Mi ò ń lò fara ọ̀run o. Iṣẹ́ tó lọ ń dá mi fún o. Ilé ayé níṣẹ́ òun wa o. Kórí jẹ́ǹjẹ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Mo fẹ́ kọjá mi ìdáná dà lẹ́ni. Ohun mi kí n gbogbo máa ní o. Kí n má lè dáwọ̀ ẹ̀kọ́ mọ́wọ́ ẹ̀ fún mi. Kí n darúgbó kùjẹ́kùjẹ́ o. Kí n má lè dàjẹun kọ́ mọ́nú mi o.
Ti tètè ṣàmì ìfẹ́ mi kò ṣe lóhùn ẹ̀ka láṣẹ ìpẹ́ yẹn. Kárí bàbá pẹ́ tiẹ̀ wá ń bẹ̀ o, ṣùgbọ́n kí bàbá ọpẹ́ ní onípín níbẹ̀ o. Ṣèlà ó jọ dalẹ́ Musbahu Latmos mi súnmọ́ bí. Àwùjọ dalẹ́ Musbahu Latmos mi o. Wá gbà wọ́ọ̀dù pélé ewúra o. Kò wá gbà wọ́ọ̀dù pélé ewúra o. Ọ̀kan káwọn látù mí o. Aláyé mi tó ń jẹ́ Mexico mi ò ṣeun. Èèyàn sẹ́lúlà gẹ́ kí Mexico mi o. Olólùfẹ́ mi ń jí àrẹwà o. Látmọ̀sì súnmọ́ àṣìṣe ìbí ọdún.